Káàárọ̀ o, ẹ̀yin olólùfẹ́ Olúwaṣeun Àkànjí. Ẹni need advice wa, but chat lè máa ṣẹjọ chat. Mo máa post chat wa o, ẹ máa rí, ẹ máa kà fúnra ẹ bọ́. Ẹ jẹ́ kí n máa sọ fún yín. Ó ní, "Good day, ma. I saw your story on your page, ma. I am the same category. I've had two kids already and it's through CS. I'm not really happy seeing my kids passing through pains." Mo ní, "Are they SS?" Wọ́n ní, "My first is SS, but yet to do the second one, to do the second, I'm scared." Mo ní, "When your first is SS, why did you do the second one?" Ó ní, "Story of my life. I did genotype before I get married, which I was confirmed AA. It was during my second pregnancy that I confirmed my first child SS. Is SS. I was given a wrong result. You can sue the lab." Mo sọ bẹ́ẹ̀ fún one. "Yes, mama, but this man was our church member." Mi ò gbọ́. Church member kill you there. Even the church intervened and begged that his certificate will be collected from him. Church, church, church. Pastor yín olórí burúkú ni. Gbogbo àwọn church yín tó bẹ̀ ẹ̀yìn, olórí burúkú ni. Tó yẹ kó gba certificate lọ kúrò lọ́wọ́ ẹ̀, kó má bàa ṣe more damage sílé ayé. Mo gbọ́ o. I'm just confused. I don't know what to do. A whole graduate. How do I tell people? You tell them náà ni. If your, mo wá sọ fún pé if your second baby is AA or AS, please don't give birth again. Ó ní, Okay ma. But ma, if it happen she is SS, what do you advise me to do? I'm confiding in you as a family. Please advise me." Mo wá rẹ́rìn. Mo wá ní smile, but ma, mo wá smile. Wọ́n ní, "Good morning, mama." Ó ti pẹ́ o. "Good morning." Mi mo mọ̀ sọ̀rọ̀ lórí. You didn't reply me yesterday. Mo ní, "I am coming and I will work on it, but the story will be posted on YouTube." YouTube mo ti fẹ́ post it because people here will think it's my story. Òótọ́ ni n tẹ́ ya wòlé dé ẹ rò bí mi ní story mi. Èmi ò jẹ́ kí n dúró dè yín. Èmi ò ní dúró dè wọ́n kó bá yé mi jẹ́ kí mi tó bẹ́sẹ̀ mi sọ̀rọ̀. You spoil my life kẹ́. Mo ní okay. Ó ní, "Okay, thank you." Gbogbo ẹni máa post fún yín. Ẹ jẹ́ kí n wá ti bí pẹlẹbẹ yìí mọ́ọ̀lẹ̀ jẹ. Ẹ jẹ́ n ti bí pẹlẹbẹ mọ́ọ̀lẹ̀ jẹ fún gbogbo yín. Ṣe rí, there is something tí wọ́n kọ̀ ní self decision. Òun ló yẹ kó ṣe ń bíbá. Ó ti bímọ méjì pẹ̀lú SS, ẹ pẹ̀lú CS jàre, CS tó fi bímọ. Àkọ́kọ́ ti jẹ́ SS, ẹ̀kejì ẹ̀rù ń bà àti ṣe test fún. Mo wá tún wá fún advice pé tó bá ṣe lẹ́ẹ̀kejì yẹn o, tó bá jẹ́ AS, AA o tàbí AS o, má bímọ mọ́ o, torí dangerous. Ó jẹ́ ṣe lè bímọ. Like, ó ní àwọn nǹkan tó ń ṣe nísìn, technology tó ń ṣe nísìn, because this kind of person, ò lè advice ẹ̀ kó kúrò nílé ọkọ ẹ̀. Mo dẹ̀ máa ń sọ fún gbogbo yín pátápátá, tó bá ti bí SS lákọ̀ọ́kọ́, SS méjì bá ti wà nínú ọmọ ẹ̀, ọkọ rẹ̀ ó padà fi ọ́ lẹ̀ ni. Báwo bọ́kùnrin wà nù pé ẹ kinní kan, because ọkùnrin àwọn ò lè dúró káwọn ṣé olùbẹ́ ọkùnrin máa bẹ máa ṣe wàhálà. Ọkùnrin mi máa ń dúró o, bó kò ṣe gbogbo àwọn ọkùnrin o. But why tó wá máa bí ọmọ fọmọ ẹ sínú wàhálà àti ìdààmú? Ìyẹn ẹgbẹ́ kan kò ṣe fọ́ọ̀tẹ̀ tó ló sọ wípé òun ṣe test. Mo fẹ́ fún yín ní advice, tó bá ti lóyún ọyọ, tó bá ti fẹ́ lọ́kọ, má ṣe test lọ́dọ̀ èèyàn kan ṣoṣo. Make sure pé lọ sí general hospital, lab ní general hospital. Ò ṣe ibi mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ ni mo ti ṣe genotype mi. Nítorí mo kọ́ fẹ́ lọ ṣe genotype mi tí máa sọ fún yín. Ìyẹn kì í ṣe. Maybe if anybody asks from this comment section, I will let you know how it happened. So from the beginning, I know that I am AC before I got married. So that's why if I meet you, it's only AA I can have anything to do with o. I don't want to do anything with AS àbí AC o. And I actually told my man, lágbájá, wo bíbá, mi ò fẹ́ wàhálà ọjọ́ alẹ́ o. AC ni mí o. Are you AA? Ó dẹ̀ ní AA lòun. Mo ti ṣe ọ̀nà kan, ọ̀nà kejì, ọ̀nà kẹta. Mo dẹ̀ mọ̀ pọ́kùnrin tó bá wà reasonable kò ní parú rọ́bẹ̀ yẹn wípé AA lòun. Ṣó fẹ́ kí èèyàn bímọ tó máa wà ní wàhálà ni? Bọ̀ yẹn apart yẹn ni. Ṣé wàá rí dókítà yẹn?
Ṣe rí pásítọ̀ tó sọ pé kẹ́ má fo kó má gba license lọ́wọ́ ẹ̀yìn? Ah ah, pastor, I will not say anything. Ẹ má worry,